Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbá mi ètò tòní nítorí pé ń dá mú afúnra wa lórí ètò lónìí, ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́.
Ẹ jẹ́ ká yàgò. Ẹ má jẹ́
ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀ tó. Ẹ bá wá pèrè fìdílé abẹ́ bá fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tọ̀hún, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe, tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Bàbá wa ni wípé títa ríro là ń kọlà, àbí wọ́n ní tó bá jiná tán ní dẹwà ní doge. Àwọn bàbá wa ọ̀nà ló tún sọ fún wa wípé ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́. Yes, ẹ jẹ́ ká yàgò fún nǹkan tó ń pè ní àgàbàgebè. Let us stay away fún tó ń pè ní irọ́, torí kò sí orílẹ̀-èdè tó fi irọ́ bẹ̀rẹ̀ tí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ń so èso rere. Ẹni bá ń bá alágàbàgebè rìn, alágàbàgebè máa ń fọwọ́ aago ènìyàn sẹ́yìn ni. Kò ṣekú, kò ṣẹyẹ, kò ṣàdán, kò ṣòbẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, tẹ́nìyàn bá darapọ̀ mọ́rú àwọn bẹ́ẹ̀, wọ́n yìí jẹ́ kí ìrìn àjò ènìyàn kó mú kó tẹ̀síwájú geere bó ṣe yẹ kó tẹ̀síwájú. That is why tí mo fi sọ̀rọ̀ láṣàlẹ̀ wípé gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ẹ gbọ́ ohun èlò Ọlọ́run dání, tẹ́ ẹ dúró pé ìran Yorùbá gbẹ́dọ̀ di orílẹ̀-èdè olómìnira, ẹ já dúró, ẹ já dúró, ẹ má mikàn, ẹ má wojú, ẹ má wọ̀tún, ẹ má wòsì. Wù sí anybody tó bá ti ń ṣèkẹ́, tètè mọ̀ pé eléyìí ti gbà bọ̀dẹ̀, ọ̀tá ni. Mo ti sọ nígbà kan rí pé tó bá jẹ́ bàbá Èkìtì lẹ́rí pé ó ń dọwọ́rú, tí mo ti ń fi nǹkan míì mọ́ Yorùbá Nation, tí mo ti ń bá wọn campaign, tàbí tí mo rí ẹni tó súnmọ́ mi tó ń sọ tí ò yẹ kó ṣe, tó ń sọ̀rọ̀ tí ò yẹ kó ṣe, tí mò ń fọwọ́ bò ó, ẹ ti mọ̀ pé mi náà ń dọwọ́rú ni. Ẹ pariwo bàbá Èkìtì síta, torí wípé di ó lé ogún tá a lè filẹ̀ fáwọn ọmọ wa, òun náà ní ká gba orílẹ̀-èdè wa, kí ìran Yorùbá kó di orílẹ̀-èdè olómìnira. Gbogbo wa la ti rí. Mo kọrin yẹn ní ìjẹta pé ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ó ti jọ ń lẹ́yìn, gbogbo wa la ti rí nísinsìnyí. Yes, ó ti fi wọn wá. And thank God, bàbá kan bá mi sọ̀rọ̀ ṣé àárọ̀ yìí ni, ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò gba orílẹ̀-èdè yẹn fún wa kí Bọ́lá Ahmed tó débẹ̀. Àbá máa sọ pé tó bá dé pé wọ́n fún Bọ́lá Ahmed láàyè ní ìbáṣe ìbáṣe, but nígbà tí Bọ́lá Ahmed ti débẹ̀ ń sìn, ó ti fi hàn wípé bí ọmọ Yorùbá 100 from number one to gbogbo ipò tó wà ní Nàìjíríà tán tó ọmọ Yorùbá sí, Yorùbá ò lè ní nǹkan tán pè ní ìtura under Nigeria. He show it because the system, Bíbélì ni ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo máa ṣe? Tí ìpìlẹ̀ ilé bá bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé níbi àgbà tán kọ́ ilé ọ̀hún, wọ́n á ní experience pé omi ń ya wọlé. Ṣùgbọ́n nígbà tó omi ń ya wọlé, àwọn omi ilé kan dẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ṣe foundation wọn tó ga dáadáa, tó dẹ̀ solid. Tí òjò bá ń wọlé, àwọn máa ń wòran ni. Ṣùgbọ́n àwọn ilé kan wà tó jẹ́ wípé kójò má ìrọ̀ díẹ̀ ni omi ti wọnú ilé lọ ni. Irú ilé bẹ́ẹ̀, wọ́n máa wó palẹ̀ ni, wọ́n á ṣe bẹ̀rẹ̀ sí ń tukọ́. That is why we say that let us scatter the Nigeria if we, the Yorubas, we want to have peace. A fẹ́ padà sínú ògo tọ́lọ́run dá wa. Mo sẹ́lá ìkan, mo ní mo kí gbogbo ọmọ Yorùbá níbi tí Nàìjíríà fi gbogbo wa sọ̀kò sí. Yes, wọ́n ń dárúkọ ìlú, àwọn oríṣiríṣi ìlú míì, orílẹ̀-èdè míì tá máa dárúkọ tí títóbi ẹ̀ ò kò tóbi tó Adó Èkìtì wa yìí. Wọ́n á lọ́mọ Yorùbá lọ sí àtìpó ń bẹ̀. It is a big disgrace. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tọ́ wa, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbìn wá, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé wa kalẹ̀ pé ohun gbogbo lọ́lọ́run fi dá wa, ló fi dá wa lọ́lá. Ṣùgbọ́n nítorí wípé àwọn bàbá wa sunrun àsùnpara, ọ̀tá wọn wá, ó fún èpò sínú àlìkámọ̀ àwọn, ó bá ti tiẹ̀ lọ. So ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, Gbogbo àwọn tó ń pariwo regional government, ọ̀tá wa ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pariwo regional government, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni, gẹ́gẹ́ bí Ayílóge ṣe ń ṣe lénìí. Ègún bẹ lórí Ayílóge, and I beg all the Yorùbás, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan, wọ́n mọ̀ nípa ìtàn tí mò ń sọ yẹn, that they came from Ondo State. Wọ́n mọ̀ pé ègún bẹ lórí Ayílóge. Ẹ má tún jẹ́ kí ègún Ayílóge kó kí ìran Yorùbá tún dá papọ̀. A fẹ́ bọ́ kúrò nínú ẹ̀gún Nàìjíríà. Ayílóge tó wá introduce another ẹ̀gún. So whoever support Ayílóge that òun ò rí ní Ayílóge ṣe tí yóò dára, kíní kan níbi kan, kí àwọn tó ṣe Yorùbá Nation máa ṣe Yorùbá Nation lọ, kí àwọn tó ṣe Ayílóge kíní kan, irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá Yorùbá ni. The regional government cannot give us what we call freedom. Regional government kò lè sọ wá di independent nation. And thank God today, mo wo fídíò kan láìpẹ́ yìí, mo ní Yorùbá, we are in trouble. And sister mi Mọ́remí of our time, Lady K, gbé program kan síta níbi tí pastor yẹn ti ń sọ revelation yẹn. Yes, nígbà tí wọ́n sọ revelation yẹn tí mo wá wo program yẹn, wọ́n á rí lóòótọ́ pé ohun tí pastor yẹn ń sọ, ó ń bára wọn mú bọ̀. The current Boko Haram herdsmen, wọ́n mọ̀ọ́mọ̀ lọ ṣó ilé agbára wọn, àwọn ọta ìbọn, àwọn sophisticated weapon tó ti prepare ńlẹ̀. Ó tún sọ léde ẹni yẹn tó wá wà lẹ́gbẹ̀ẹ́ wọn sọ wípé ó ní tó sọ bẹ́ẹ̀ pé, "You the Yorùbás, the South West, we are coming for you." Ìyẹn ni pé tá a bá yìí wà pẹ̀lú àwọn yẹn, à ń forí ọkà ọmọ ni. Ìyẹn ni pé tá a bá yìí wà pẹ̀lú àwọn yẹn, à ń forí ọkà ọmọ ni. Let us do like this. A ní àwa ló kàn, àwa ló kàn lọ́tún, àwa ló kàn lósì, àwa ló kàn níwájú, àwa ló kàn lẹ́yìn. Ọmọ Yorùbá ti wà ń bẹ̀. Síbẹ̀síbẹ̀, the Fulani are still attacking us. Mo wo program tó Ọmọlúkà ṣe sí àná ní àbí ìjẹta, ó ń bọ́ ń bẹ̀ pé wọ́n pa èèyàn nílùú òun. Mo lọ ó máa lẹ́yìn sẹ́ẹ̀. Ó ní wọ́n tún kù ní ìlú yẹn, wọ́n tún lọ sí ìlú kejì, wọ́n tún lọ pa èèyàn bẹ̀ again ní under the government of Bola Ahmed Tinubu. Ẹ mọ tó ṣe ní Ìwòye. Bíyá tí olóyè Sunday Igboho ò bá dá sí, kó fohùn ránṣẹ́ pé ẹ̀hẹ́n, commissioner of police, wọ́n pa ọmọ Yorùbá, ọmọ Yorùbá dẹ̀ ní ẹ́. Ìwọ tó ń back àwọn Fúlàní tó ń pa wá, á back order tiwa látòkè ni, because we are not independent. So the regional government will still give the Fulanis the opportunity to do whatever they like in our land. The regional government will still give the Fulani the opportunity, the authority to be killing the Yoruba as they like. And the regional government will give them opportunity to dominate our land. Kí ló pa regional government nígbà àkọ́kọ́ nígbà yí àwọn Awólọ́wọ̀? Bàbá dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tòde òní nǹkan máa jẹ àwọn àgbààgbà, àwọn tá a pè láwọn àgbààgbà, àwọn kákọ́ọ̀sì Ayílóge, Fápòǹdà, àwọn ọmọ àlè Yorùbá tó ti dàgbà tí wọn ò fẹ́ ohun tó dára fún ọjọ́ ọ̀la Yorùbá náà máa jáde síta pé regional government, regional government. The regional government of Awolowo, he produced so many good results. Yes, thank God for that. But kí ni ìgbẹ̀yìn regional government yẹ? Tó bá jẹ́ pé ìgbà tí Awólọ́wọ̀ tó ń ṣe ìjọba orílẹ̀-èdè Yorùbá, tí Yorùbá ti wà independent that time, tí Awólọ́wọ̀ ń ṣe ìjọba yẹn lọ, that we are not under Nigeria, half under Nigeria, ṣé ẹ mọ̀ pé ìran Yorùbá à máa ń bá Amẹ́ríkà takòkò lẹ́ni ni? Great Britain gan wọ́n máa wò wá lọ́ọ̀kan ni pé ee, àwọn wọ̀nyí ti lọ. But because we are under Nigeria, àwa ń kọrin Olúwa ní ilẹ̀ àjòjì. Nígbà tó rí pé orin Olúwa tá à ń kọ ní ilẹ̀ àjòjì yẹ pé àwọn people ń tẹ̀síwájú ní from 1952 to 1957, wọ́n lè ṣe ohun tó wù wọ́n. Wọ́n iléeṣẹ́ ń lọ, àwọn ọmọ wọn ń kàwé. Ọlọ́run dẹ̀ fún wa lọ́pọlọ yìí. Káwọn ọmọ wọn máa kàwé ni wọ́n ti gbọ́ go, wọ́n ti gbọ́ come, wọ́n ti gbọ́ do and do. Ọlọ́run dẹ̀ fún wọn, wọ́n tẹ̀síwájú in agriculture, development, everything. Ilé ìwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. The Yorùbá introduce everything. À ń di òkè television station wọlé gbàmù, Cocoa House, the first 26 story building in West Africa, tí ò bá jẹ́ number one l'Africa gan, díẹ̀ ló máa kù.
The Yoruba nation, the Yoruba people, the Yoruba Republic, we have television station before France. Ṣé ìran Yorùbá lè dùn ní lẹ́gbẹ̀ẹ́ France lẹ́nìí? Ṣé tí France yóò bá lórí ọ̀fẹ́ gan, tó bá lórí ọ̀fẹ́ ń sì ṣe wọn ní colonize wa, wọn tún ní máa kó wa bí ẹrú? Wọ́n rí pé Yorùbá ń gòkè, wọ́n wá gbìmọ̀ pọ̀ pé tá a bá fi àwọn wọ̀nyí lẹ̀ bọ́n ṣe ń lọ yìí, they will dominate everything. Wọ́n yọ ṣẹ́ẹ̀kì lẹ́sẹ̀ regional government, wọ́n wá da gbogbo ẹ̀ papọ̀ pé ẹ̀yin ẹ padà. Wọ́n á gbé Fúlàní yẹn lé wa lórí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ogún ìní wa bẹ̀rẹ̀ sí ń sọnù mọ́ wa lọ́wọ́. So whoever tó jẹ́ ọmọ Yorùbá lẹ́ni that he have opportunity for free education, free health, tó náà gba scholarship, tó lọ sílùú òyìnbó lọ kàwé, tó padà wálé, kó tó dé tí ilé ti wà ńlẹ̀ fún, tí mọ́tò ti wà ńlẹ̀ fún, tíṣẹ́ ti wà ńlẹ̀ fún, tó bá wá ń pariwo pé lẹ́nìí the we should forget about Yorùbá nation, let us go to the regional government, that he know by himself that the regional government cannot give the Yoruba nation, Yoruba people a independent nation. Ọ̀tá wa ni, ọ̀tá ọjọ́ ọ̀la wa ni, ọ̀tá ọjọ́ ọ̀la wa ni, ọ̀tá ọjọ́ ọ̀la wa ni. Anybody that can pay for the regional government now, ọ̀tá ọjọ́ ọ̀la wa ni. Wọ́n fẹ́ bà ayé Yorùbá jẹ́ délẹ̀ ni. Wọ́n ò fẹ́ kí Yorùbá ó ní ọjọ́ ọ̀la. Wọ́n fẹ́ ta Yorùbá bí àwọn ìgbàanì bọ́n ṣe ta ògo Yorùbá tí àwọn ọmọ wa ń jìyà ìlénìí. The regional government, ó máa sọ wá sí oko ẹrú forever ni. They know, they know. Wọ́n mọ̀ pé tán bá jà fún regional government, Fúlàní sì máa fi wọ́n dí gẹrẹ ubì kan tí owó ọmọ wọlé sàpò wọn. Wọ́n jà fún yín o, Yorùbá. If you see anybody that say regional government, let us go to regional government, wọ́n jà fún ìran Yorùbá, àpò wọn náà jà fún o, àpò wọn náà jà fún. Tẹ́ bá dẹ̀ wo wọn dáadáa, tẹ́ bá wo àwọn tó jáde síta tó pariwo regional government restructuring lẹ́nìí, wọn ní bíbí ire nílẹ̀ Yorùbá. Ẹni mo sọ bẹ́ẹ̀. Tẹ́ bá rí wọn lẹ́ni, àwọn tó jáde síta tó pariwo regional government, àtàwọn tó ń support wọn, àtàwọn media tó ń tẹ̀lé wọn lẹ́yìn, wọn ní bíbí ire nílẹ̀ Yorùbá. Wọn ní bíbí ire. Wọ́n fẹ́ fi regional government yẹ fawọ́ aago wa sẹ́yìn ni. Wọ́n mọ̀ wípé mo rí bàbá kan bá mi sọ̀rọ̀ lẹ́kìtì ń bíbà yìí. Ó ní wọ́n ti pé òun because he was one of those people tó wà talented. Ó wà lára àwọn tó jà fún Èkìtì State nígbà tán tó yẹ tán láwọn fẹ́, àwọn fẹ́ Èkìtì State. Ó wà lára àwọn tó dìde tó ń ṣọ́ọ̀gù yẹ. Ó ní gbogbo ohun tó ń sọ fún wọn, òun mọ̀ pé they are looking for position, pé kí àwọn Fúlàní lè recognize wọn. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn ò múrú spirit abẹ́ gbọ́ mi, wọn ò mórú spirit tó wọnú àwọn Yorùbá, pé ṣèbí Yorùbá làwọn, tí Yorùbá bá ti pòǹgbẹ fún kankan, tó pòǹgbẹ fún láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó pẹ́jù pátápátá oṣù 6, ká má ríru ẹ̀ rí ọdún kan, ààrẹ Yorùbá tá má ti lé tí Yorùbá ti tẹ̀ wọ́n lọ́wọ́, wọn á jáwọ́ ńbẹ̀, wọn á mú nǹkan míì ṣe. Ó ní bọ̀tí eléyìí, àwọn ò mọ spirit tó bà lé àwọn ọmọ Yorùbá yẹn, pé mẹjọ, most especially àwọn tó wà lamẹ́ríkà, tó wà ní London yẹn, àwọn ló ń pump kínní yẹn, ló ń pump ẹ̀ táwọn ti lé ń gbà á. Mo wá ní, bàbá, kí lẹ rí sí? Ó ní the way bó ṣe ń bá òun sọ̀rọ̀, òun rí i pé he need the òun fẹ́ recognition lọ́dọ̀ government kó náà lè máa gba owó ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni ayílóge jẹ́. Don't let us allow them láti bà ọjọ́ ọ̀la wa jẹ́. The Yorubas, we must be a independent nation. That is the beginning. Orísun wa nìyẹn. That is purpose tí Ọlọ́run fi dá wa, ká lè rí ògo lò, ká lè máa fi ògo Olódùmarè hàn pé yes, Olúwa ló ṣe lé. Ẹ wo àpáta tó wà lẹ́yìn mi. Kò sọlọ́gbọ́n ayé kan tó lè sọ púpọ̀ òun mọ ìgbà tí àpáta yìí débẹ̀. Ara wonderful Ọlọ́run ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run ṣe gbin àwa Yorùbá sórí ilẹ̀ yìí ká lè máa fi ògo òun Ọlọ́run wọn. But the so called the leader to today, àwọn àgbàyà, àwọn ọmọ àlè tí Awólọ́wọ̀ fi owó Yorùbá tọ́, àwọn ọmọ àlè tí Awólọ́wọ̀ fi owó Yorùbá tọ́, tí wọ́n di àgbà, wọ́n wá di kànga rẹ̀ dì tì mọ́ wa lọ́wọ́ lẹ́nìí. They don't want anything good for the Yorùbás.
We the Yoruba, we must be a nation, independent nation. We are not a Nigeria. We are not a Nigeria. The regional government cannot give us what we want. Regional government tún máa dìkún ẹrù ìyà tí Nàìjíríà ti package ńlẹ̀dẹ̀ wá ni. Tẹ́nìyàn kan bá sọ fún yín pé that is the way, ó lè ní wọ́n. Òun náà ti join Ayílóge group ni. We must say no to them. We must say no to them. Tó bá jẹ́ ọba ìlú ló ń pariwo regional government, ẹ pariwo lè lé kábíyèsí yẹ. Ẹgbọ́n táwọn Fúlàní sọ, wọ́n ní kò sí ìlú kan ní ilẹ̀ Yorùbá táwọn máa tẹ̀dó sí táwọn ò ti ní gbowó fún kábíyèsí ibẹ̀. Ká ẹ lè gbọ́, kò sí ìlú kan ní ilẹ̀ Yorùbá tán máa tẹ̀dó sí táwọn ò ti ní gbowó fún kábíyèsí ibẹ̀. Ìbéèrè tó yẹ kí èmi àti ìwọ ká máa béèrè wa ni pé màálù sísìn ṣe fẹ́ iṣẹ́ ṣé company federal government ni individual business? They oppose the Fulani business upon everybody that they can do or undo. Inú mi dẹ̀ dùn nígbà tó sọ nínú Senate pé fúlẹ̀ màálù wọn ó wà important than àwa tá a di jọmọ nílẹ̀. So kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Kí ni ìpàdé òmùgọ̀ pẹ̀lú ọlọ́gbọ́n? Kí ni ìpàdé ológo pẹ̀lú olófo? Ìbáṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì? Tó lógo bá ń bá olófo rìn, olófo ya máa fọwọ́ aago ẹ̀ sẹ́yìn ni, kò ní jẹ́ kó débi ògo ẹ̀, torí ó mọ̀ pé òun ò lógo. Ó mọ̀ pé òun ò lógo. That is why we must separate ourselves out of Nigeria, ká lè fi rírì adániwáyé Olódùmarè tó dá wa, ká lè fi hàn gbogbo àgbáyé pé we are born to great and we can rule our world. Ṣùgbọ́n if tá bá wà lọ́dà Nàìjíríà, we are deceiving ourselves. We are going nowhere. A kàn máa yí lójú kan béèrè bàbá ni. Ẹ mọ̀ pé wọ́n ti sọ Yorùbá domi adágún. Nínú bó ṣe sọ wá domi adágún yẹn, a sì ń mí díẹ̀díẹ̀. Òun náà fi ìmímí tá àmì yẹn náà fi gbébọn wá ń sìn. They want to kill anybody to be able to dominate the land. That is their target. Fúlàní ti rí n táwa ò rí lórí ilẹ̀ bàbá wa. Fúlàní ti rí ògo tí Ọlọ́run ọba mi fi pamọ́ sórí ilẹ̀ bàbá wa. That is why you see them everywhere. Ẹ dárúkọ ìlú náà ní ilẹ̀ Yorùbá tí Fúlàní ò sí mbẹ̀. Ẹ dárúkọ ẹ̀. Mo ní mo rìn, èmi rè alárìnká alárìnkiri of Yorùbá land. Adé ìlú kan, bó ṣe ṣẹlẹ̀ ní Èkìtì State ló ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State. Adé ìlú kan, màálù tó wà nínú ìlú yẹn ó fẹ́ ju àwọn ọmọ onílùú lọ. They have style by style dominate our land. Ẹ jẹ́ á bi ara wa léèrè, kí ni wọ́n rí? Kí ni Fúlàní rí lórí ilẹ̀ wa tó fi jẹ́ pé wọ́n they are automatically target our land? Kí ni Ìgbò rí lórí ilẹ̀ wa? Ìyá mi kan ní lọ́dọ̀ send WhatsApp, TikTok, ṣé live show ní sí mi níbi táwọn ọmọ Ìgbò ti sọ wípé they were starting poison the Yorùbá from Canada. Ẹ̀yin ìyá mi tẹ́ bá wà ní Canada, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní London, beware of Igbo people.
Record me very, very well. Record me.
Exactly. We are going to give them what
Time to start poisoning the Yoruba and the Benin. Put poison for all una food for work. Put poison for una water. Make una dey kpai one by one. Una no go kpai one day o. Una go sick, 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 sick. I go put water pia pia for inside una water, inside una food. Una no go see better. This kind hate wey I get for una so, e go last forever, forever. For all of una food. Otapia.
Ẹ̀yin lè má lépa wọn, wọ́n ti ń lépa yín pé they will start poison the Yorùbás. Kí lè rèdí? Because they see something in our land that tí àwa ọmọ onílẹ̀ gan ò rí. Lagos State ó ti gbé federal capital ńlẹ̀ ń sìn láti gbàyè Babangida. That is 1991, 1991 to today, ọdún mélòó ni? Síbẹ̀ wọ́n filẹ̀ Yorùbá lẹ̀. Ṣé bí bó ṣe Ṣe ń rush ilẹ̀ wa, tí Fúlàní ń rush ilẹ̀ wa, ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ń rush ilẹ̀ Haúsá, tó ń rush ilẹ̀ Ìgbò? The Igbo say in their own culture, àwọn òun talẹ̀ fún àjòjì, but we can sell our land, our glory to àjòjì. The Yorùbá, we should wake up. Tá a bá ṣì wà pẹ̀lú àwọn ará bíbà yìí, orúkọ burúkú yẹn náà táwọn náà bá ṣì ń bá wọn jẹ Nàìjíríà, it show that we are not ready to use our glory. We are not ready to use it. So if you see anybody tó ń pariwo regional lẹ́gbẹ̀ẹ́ yín, ọjọ́ ọ̀la yín ló fi ń tàfàlà. Wọ́n fẹ́ bọ́ yín lẹ̀ dìgbà tí Fúlàní máa wá mú yín ni. I don't want to show you in my program. Níbi tó ti pààyàn lọ rẹpẹtẹ, fresh one ni o. I don't want to show it. Ṣé ìjẹta ni lọ́jọ́ Sunday? It is ọjọ́ Sunday, yes. The strike in Abuja, federal capital of Nigeria. What are we waiting for? The Yorubas, this is time for us. We must be an independent nation. Before we are independent. Bàbá yẹn tútù dé lálẹ́ kòkò fún mi. Mo ti lọ sọ́dọ̀ wọn rí, mo ti lọ bẹ̀ lánìí ní àárọ̀ yìí pé the system tí àwọn bàbá wa fi ń govern ara wọn gbà yẹn lọ ní British ń lò lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá dojú wọ́n jí lọ mọ́ wa lọ́wọ́, wọ́n wá dojú wa dé kí ara wa má bàa yéra wa, ká má bàa gbọ́ra wa ré. Ó ní system wa tí àwọn bàbá wa ń lò ní ìgbà yẹn ní 1100 century, 12th century, 13th century, 14th century, 15th century, 16th century, kí wọ́n tó dé ní 1940 kan tó dà wá lágbónú. Ó ní system yẹn tí àwọn òyìnbó tó wá ń gbà yẹn lọ́hùn tán bá lọ́wọ́ àwọn bàbá wa, wọ́n copy ẹ̀ pé òkè, báyìí lẹ ṣe ń ṣe, báyìí lẹ ṣe ń ṣe, báyìí lẹ ṣe ń lò ó, tẹ ṣe ń lù ú tó ń dún, tẹ ṣe ń lù ú tó ń gúnrégé, tẹ ẹ̀ ń sọ tó dẹ̀ ń mú yes. Wọ́n kidnap ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá gbé system tí ò ní jẹ́ kán rójú ráyè gbọ́ta yé ara wọn. Wọ́n gbé lẹ̀, àwa náà wá jogún ẹ̀. This is time for us to go. This is time for us to go. Àwọn tó pariwo ń gbà yẹn lọ́hùn, wèrè tó wà lọ́dọ̀ yìí, kí wọ́n ti porúkọ ẹ̀, tó ní ó yẹ kí ká ní representative nínú gbogbo house àti senator. Mo ní olè ní ó fẹ́ dẹ́, òun náà fẹ́ di olóṣèlú ni. Àwọn tó wà ń bẹ̀ ń sìn, majority of them ló tọ́ la iná jọ́sọ́ gbà pé Nigeria has finished, Nigeria has finished, I did not believe in Nigeria again. Ṣùgbọ́n nígbà tó lórí ọ̀fẹ́ tó di senator, tó di rep ń sìn, the Nigeria that say that they did not believe in it, wọ́n believe in it tó pé Nigeria yẹn kó bílíọ̀ sí wọn lápò iṣẹ́ tí wọ́n ṣe. Including the Tinubu himself. Tinubu sọnù nínú interview rẹ̀ pé òun ò believe in Nigeria mọ́. He did not believe in Nigeria, but today is a president. He believe in it. He can buy a jet of ṣe 150 billion when nígbà tí gbogbo nǹkan dorí kodò. Nigeria cannot solve our problem. Nigeria cannot solve our problem. If you see anybody today tó bá jọmọ ìyá mi ló ń pariwo regional government, àrá máa pa, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa pa, orísun tó ti jáde máa pa, torí pé orísun yẹn ló wò dàgbà. There are a lot of a great thing, great thing in our land tí Ìgbò ti rí, tí Fúlàní ti rí, tó fi ń gbógun tì wá, tí àwa tọ́lọ́run gbìn sórí ilẹ̀ yẹn gan tá a rí. Ṣé tipátipá náà fi ń bá nìyàn ṣe ni? Gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀, ṣé tipátipá náà fi ń bá yàn rìn? Ọ̀rẹ́ tí mo bá bá yàn ṣe tí ò bá gbé mi, máa fẹ́ ọ̀rẹ́ lẹ̀kọ́ rẹ̀ máa lọ nílọ ti tẹ̀kémi náà máa lọ tèmi. It is by force that Yoruba must be under Nigeria? No. It is by force that the Yoruba must bear the Nigeria name? No. Let us say the truth. We need our independence. Gbogbo àwọn gómìnà tẹ́ ń wò yẹ, notorious armed robber ni wọ́n. You chop chop your own and leave. Let me ask you a question. In your own state, nígbà tí tenure wọn tán àti senator, ṣe mọ̀ pé wọ́n òfin wọn sọ wípé senator lè contest ti ayé ẹ bóyá wọ́n lè dànù.
Nígbà tán lè dànù, ṣẹ́ ẹ tún rí wọn nílùú yín mọ́? Ó ẹ̀ ní rí wọn. They have make money. Pm ó di America, ó di London, ó di Canada, ó di South Africa. Wọ́n wá lo life yín, wọ́n wá fi punish life títí wọn, wọ́n wá fi life títí wọn báyé yín jẹ́ tán, wọ́n wá yọ̀ǹda yín lẹ̀ pé kẹ́ máa báyé. We must have our own independent. The Yoruba must be independent nation. Under Nigeria, we deceive ourselves. Enough is enough. Àwọn ọmọ Ìgbò ti rí ní táwa ò rí lórí ilẹ̀ yìí, lórí ilẹ̀ wa. That is why you see them rush the Yoruba land. Ìlú wo ló wà ní ilẹ̀ Yorùbá tí Fúlàní ò sí ńbẹ̀, tí Ìgbò ò sí ńbẹ̀? Ìlú wo? Wọ́n wá ń lé àwa out of our land. Ìlú míì tí ò yẹ kán dárúkọ lágbàáyé kan ní láyé, ọmọ Yorùbá ò lè lọ bẹ̀. Ọmọ Yorùbá ti gúnlẹ̀ ńbẹ̀, ó ṣàtìpó ńbẹ̀. They turn us to slave, international slave, not local one. Nígbà tọ́lọ́run dá wa tògótògó, tó dá wa sórí ilẹ̀ tó lè mú wa bọ́ gbogbo àgbáyé. If you see anybody today tó ń polówó regional government fún yín tàbí kílẹ̀ tí ń pè é restructuring, ọmọ àlè Yorùbá ni, olè ni wọ́n, wọ́n fẹ́ bọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. We must say no to them. We must say no to them. Kájọ bíra wa léèrè pé kí ni àwọn Haúsá yìí rí? Ṣé bẹ́ẹ̀ ni pápá pọ̀ lọ́dọ̀ wa tó ni? The Yorùbás, ṣé pápá pọ̀ lọ́dọ̀ wa ni tó fi jẹ́ pé ọ̀dọ̀ wa ni màálù wọn ti ń da màálù sí? Àbí ṣé bẹ́ẹ̀ náà la kúndùn ìjẹkújẹ tó? Tó bá dé ìlú mi, àwọn màálù tó wá rí ń bẹ̀ wá máa wà ṣé bẹ́ẹ̀ ó mà lágbára o, because wọ́n fi ìyẹ́ bojú ni. They have hidden agenda. Àṣírí wọn dẹ̀ ti tú. That is why you see that spirit, the spirit of the Yoruba nation tó papapapapa tí ò kú, is not by Baba Akintoye tàbí Olóyè Chief Sunday Igboho. It is by only one Father in heaven. Òun ló gbé kalẹ̀ pé ó tó àkókò láti tú ìran Yorùbá kó nínú ìgbèkùn. So if anybody tó bá wá jáde lẹ́nu, tó bá ń pariwo another thing tí Ọlọ́run ò sáyìn fún pé regional government, regional government, olè ni wọ́n. Don't follow Ayiloge. Ẹ̀gún ń bẹ lórí Ayílóge. Àwọn bàbá, torí tá a bá ti wó òyàn, téèyàn bá ti ń dọwọ́rú, àwa béèrè lọ́wọ́ ẹ̀ pa, ṣé owó náà ló mú dọwọ́rú báyìí? Èló lowó at this age? Ayílóge is over 70 years. Kí ló tún wá Amẹ́ríkà tó wáyé? Ó ṣiṣẹ́, kò ṣiṣẹ́, wọn ìjọba abẹ́ a máa fún lówó, a máa jẹun náà. Kí ló tún wá? A bá wádìí ẹ̀ dé Ondo State nígbà tó jẹ́ kọmíṣánná, wọ́n ní àfibiṣólóore ni, kì í dúró níbi nǹkan tó dára. Ẹ̀gún ti ń bẹ lórí Ayílóge pé bàbá tó sọ di kọmíṣánná, Ayílóge gbá bàbá yẹn létí pé ibẹ̀ ni bàbá yẹn dẹ̀ ti fún un. Ẹ máa wọn bàbá ìgbà yẹn, tọmọdé bá lóun gọ ìmídélé náà máa dájọ́ ẹ̀ fún pé bàbá yẹn dẹ̀ yọ kíní yẹn lápò, àṣẹ náà pé ó dẹ̀ fi bànú ó gbélé Ayílóge. Ẹ má jẹ́ káwa Yorùbá tún kópa nínú ẹ̀gún tí ń ja Ayílóge. Ẹ má jẹ́ ká kópa nínú ẹ̀gún tí ń ja Ayílóge. The regional government that Ayiloge is bring come, he know that he cannot give the Yoruba freedom. Kò lè fún wa ní freedom. That is why ni mo fi sọ̀rọ̀ nípa ayé bàbá Awólọ́wọ̀ pé káwárí ń gbà yẹn lọ́n pé Yorùbá ti wà independent during the Awólọ́wọ̀. Ọ̀dọ̀ wa ìbá ti kú fáwọn òyìnbó, wọn máa bẹ̀bẹ̀ dọ́dọ̀ wa ní òyìnbó gan. Bóyá irú èmi tí mo sọ̀rọ̀, bóyá òyìnbó ni màmá jẹ́ driver fún mi, bí àwa ṣe lọ ń ṣe àtìpó lọ́dọ̀ wọn lọ́hùn ní ọwọ́ tí àwọn bàbá Awólọ́wọ̀ ń gbé lọ́ngbà yẹn lọ́hùn. But torí pé wọ́n rí wípé ìdá tá a dá wọn wọ̀nyí àtòrí ilẹ̀ tán wà, tá a bá fi wọ́n lẹ̀ báyìí, wọ́n ṣẹ́ spinal cord regional government ìgbà náà. Tẹ́lẹ̀ náà, tẹ́ bá tún gba ilé láàyè, nígbà tára bá ń tù yín, tẹ́ bá rò pé ẹ ti get ẹ̀, wọ́n á tún ṣẹ́gi mọ́ lẹ́yìn, because they are not ready to develop anything, including the Igbos.
The Igbo claim that they are billionaires. Kí ló dé tí wọ́n lọ develop ilẹ̀ wọn? Nítorí pé wọ́n mọ̀ pé kò sí nǹkan kan, kò sí ògo lórí ilẹ̀ wọn. Ògo tán rí lórí ilẹ̀ títí wá. That is why you see them every day rush our land. Ògo tán rí ń bẹ̀ ni. This is time for me and you to say we need total freedom. This is time for me and you to turn to enemy of anybody that preach another thing that go against the Yoruba nation, that anything go against our freedom. Anybody tó bá jẹ́ ọmọ ìyá mi ni, tó jẹ́ pé nínú òbò kan láti jọ jáde, okó kan náà fi sunrun wa, that preaching regional government, mo lóògùn máa pa ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa mú, because I know that regional government ò lè so èso rere kan fún ìran Yorùbá. Regional government yóò kó ìpọ́njú tó ní agbára pé ẹ gbà ẹ lé òkè yẹ ẹ ní bá ní. Àwọn bàbá wa fi sọ máa sọ pé pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀, ojú àfọ́ ìfọ́tọ̀ ìjà ní mú wá. Let us fight for our total freedom, and that total freedom is the best, and regional government cannot give it to us. The Ayiloge no owó náà fẹ́ gbà. He want to become a minister, he want to become an ambassador. Nǹkan lé nìyẹn. Ẹ̀ẹ̀mejì àwọn tó ti fi ambassador, tó ti fi selfishness ara wọn, tó fi bá yí Yorùbá jẹ́, ìkúndé Bọ́lá Ahmed Tinubu. Mo sọ ní ìjẹta, mo ní ẹ má pe Buhari lọ́mọ àlè. Don't call Buhari ọmọ àlè. Ọmọ ọkọ ní Buhari. He did everything in favour of his own Fulanis. He did everything for the Fulani to be able to take over our land. But thank God for Olodumare that say no, the Yoruba is owner of this land. Nobody can take it to them. Kí ló dé tí bàbá wa Tinubu ò ṣe sí something like that? Kí ló dé tí bàbá wa Tinubu tí ò stand gidigba behind behalf of the Yorubas? Ṣé kò sí nílùú nígbà tí Fúlàní ń pa wá bẹ́ẹ̀ ní pẹ̀ràn? Ó wà ń bẹ̀ because selfishness ara wọn. He want to use Yoruba to negotiate a president, and he want to use Yoruba again to negotiate the second time. That is why you see somebody like Ayiloge. Let us say no to them. They are enemy of freedom. Ayiloge ni, Dr. Fapòǹdà ni, àtẹlẹ́ tí ò pòǹdà ni, àtẹlẹ́ tó parọ́dà ni. They are at all, anybody that speak with them, all their medias, they are enemy of freedom. Anybody. Wọ́n ní mo fi sọ ń gbà ẹ́ lọ́hùn táwọn èèyàn ní pé bàbá Èkìtì ti like ìjà. This is not ìjà. If you are fighting for the freedom, you must go straight, no corner corner. Tí ọmọ ìyá ẹ bá fẹ́ block freedom yẹn, you must be able to give him hammer. Tó bá jẹ́ bàbá ẹ ní, the same thing. That is what we call freedom fighters. But torí pé mo súnmọ́ ẹ lágbájá ní tó ṣe yẹ, I don't want no. Alábòsí náà pẹ̀lú wọn, ọ̀dàlẹ̀ náà pẹ̀lú wọn. Anybody that see anything go against the total freedom of the Yorùbá, ìkànnì wọn. Wọn ò fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. Kẹgbẹ́ yín, ìyá mi àtẹ̀yìn bàbá mi, àwa tá a wà ń lé, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o. Wọn ò ní sí mọ́kù ẹ. Iye ọmọ olókùú tó bá dúró déédéé ni o. Ọmọ olókùú tí ó bá dúró déédéé, tí ò bá dúró déédéé, wọ́n á sí mọ́kù ẹ o, wọ́n á sí mọ́kù. If you don't want us to see wa mọ́kù, we must stand gidigba and determine, have a focus pé tí ẹni bá ti gbé nǹkan míì wá tó yàtọ̀ sí Yorùbá nation, we must reject it totally. Bí mo ṣe máa sọ, not every one of us that we have opportunity to travel out, not all of us. Tí gbogbo wa bá dẹ̀ lórí ọ̀fẹ́ láti travel out, a jẹ́ pé àdúrà àwọn Fúlàní gbà lé wa lórí, a jẹ́ pé àdúrà àwọn Ìgbò gbà lé wa lórí, àti wá wọlé wá dìṣòro. We have the great people in America, Canada, London, káàkiri tán pè wá. Ẹ̀rù àti wálé ń bà wọ́n torí wọ́n ti sọ ilé di ẹ̀rù mọ́ wọn lọ́wọ́.
So tọmọ olóòkú ò bá dúró déédéé, wọn á sí mọ́kú ẹ̀. Àwa táwa lè mọ̀ sí no to anything go against the Yorùbá nation. We need our freedom. The Kábíyèsí now must stand up. Thank God the majority of you ti ń sọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀, ẹ ti rí nǹkan kan tí àwọn kankan ṣe láàrin yín tí ò dáa. Ó ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn, iná yẹn ràn nìyẹn. The Kábíyèsí must know now that we need freedom. Majority of the Kábíyèsí lẹ ti travel káàkiri America, nọ́dọ̀ Canada ní tẹ pẹ̀lú ìtàn tẹ́ ẹ bá nílùú yín pé system táwọn bàbá wa fi ń tòlú ńgbà yẹn lọ́hùn tí ìlú fi ń dára náà ń lò lọ́dọ̀ wọn, wọ́n wá gbé pàǹdà lé wa lọ́wọ́. This time around, we must reject anything against Yorùbá nation. Anybody, anybody, anybody tí Ayílóge bá gbé títí ẹ̀ wá, let us say no. We don't need regional government. We need Yorùbá nation. Tí Gani Adams bá gbé restructuring ẹ̀ wá, we must be able to bold to say no. Gani Adams, we don't need regional restructuring. We need Yorùbá nation. We must tell anybody now that we the Yoruba, we need our independence. Tí wọ́n jí lọ lọ́wọ́ mọ́ àwọn bàbá wa lọ́wọ́ nígbà ni wọ́n jí lọ ní. Ọlọ́run dá wa as a nation, independent nation. Nígbà tí bàbá ń sọ ìtàn pé 16th century, àwọn ìyá wa ti ń ṣe transfer business. Wọ́n sọ to the extent majority àwọn ìlú tó wà ní Zambia, Gabon, tá bá wádìí ẹ̀ dáadáa, àwọn ìyá wa, àwọn bàbá wa ló tẹ̀dó bẹ̀dó, because they are independent, they can move anywhere. Not say that ká má bẹ̀rù pé, ah, Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, kó fẹ́ ṣe kíní kan kí Ìgbò ti débẹ̀. No, but immediately we lost that independent, Yorùbá wa di gbàǹtú ẹ̀yọ̀, àwa di mùrọ̀ bí òyìnbó tí bàbá mi Délé Fárótìmí sọ tó lò nínú program wọn. Yorùbá wa di ẹni táǹtì táǹtì káàkiri, wọ́n wá kó ọgbọ́n wa kúrò lórí wa. The great thing that God tí Ọlọ́run ò fún Amẹ́ríkà, tí Ọlọ́run ò fún, kò fún China gan, kò fún Canada, he give it to us, the great land tí ò ní the fertilizer, tó jẹ́ pé fertilizer àtòdì ọ̀run wá ni. Wọ́n ti rí our enemy are see our glory. Wọ́n ti rí glory yẹn, wọ́n ti rí tí àwa gan ò rí lórí ilẹ̀ yìí. That is why náà fi ń paralate. Wọ́n yí wọn fẹ́ nà tán sí wa ni, but àṣírí wọn ti tú. We must say no to them. Anybody, bó jẹ́ gómìnà yín ló gbé nǹkan mi wá go against the Yorùbá nation, tell the governor that Nigeria cannot give the Yorùbá freedom. Ó fún àwọn a state, we have one governor. State mi lè ní eight representatives, three senators. Wọ́n wá pick one one ambassador ní state kọ̀ọ̀kan, ẹ̀ ṣírò ẹ̀ papọ̀, ó dè lò. The commissioner, the chairman, mélòó ni àwọn tó ń pè fún nìyẹn? A dẹ̀ rí àwọn chairman míì tó bá ti kúrò ní ipò wa yìí, á tálákà ju àwa tá a jẹ́ nǹkan kan lọ. Nigeria cannot give us what we want. Bá máa ń tàn wá, ká má tanra wa o. Regional government, ó máa mú kí Yorùbá ní fatal accident tí ò ní ní remedy. So it's better for us to say no to it. Don't follow the alágàbàgebè, eh? Don't follow Ayiloge. Ayiloge cannot offer us anything. Ayiloge looking for money, looking for position. Tán fi lọ jókòó sàbújá. They know that regional government cannot give us what we want. Dúpẹ́ Onítìrí yín àná nǹkan tó ń pariwo, ó ti wọlé. Ẹ jẹ́ kí Ayílóge náà ó wọlé pẹ̀lú àwọn group ẹ̀, pẹ̀lú àwọn member ẹ̀, pẹ̀lú àwọn media ẹ̀. Anybody, if you can be able to reject Dúpẹ́ Onítìrí with kọ́nikọ́ni idea, why tá a fi lè reject Ayílóge? Ṣèbí Yorùbá nation ní Dúpẹ́ Onítìrí tẹ̀ fi ń tàn wá. Eléyìí tí wá come out now, he go against the Yorùbá nation totally, started preaching the regional government, that he know that the regional government cannot give the Yoruba total freedom. He know that the regional government cannot give us independent.
Tí ènìyàn kan máa ń sọ fún yín pé as a Nigeria, pé you have independent, a Yorùbá man, pé we are independent nation, you are deceiving yourself. Àwọn kọ́ ló ń tàn ẹ́. Ó ti yẹ kó la etí ẹ, kó gbọ́n tó lọ nígboro pé Nigeria did not belong to the Yorubas. Nigeria is not a nation, it's not a country. Business empire ni. Wọ́n rotate ẹ̀ láàrin ara wọn ni. Tinubu tó wà ń bẹ̀ yìí, tó bá lórí ọ̀fẹ́ tó lọ ọdún 8, ẹni tó máa gba ipò lẹ́yìn ẹ̀, ó ti mọ̀, ó ti mọ̀. They just use their life to destroy your own life. We must reject that name, Nigeria. The regional government under Nigeria is a failure. It cannot give us what we want. The Yoruba, we must stand firm and say no. Tí bàbá Èkìtì bá wá lọ́la pé mo ti rò ó ní o, mo ti rò ó, regional ẹ̀ẹ́dà máa pè wá, ẹ pariwo lè ó lè ó ti gbowó. Tó bá dọ́là tí máa rẹ́ nìkan tó sọ pé restructuring, tèmi náà máa pàmpà pẹ̀lú ẹ̀. I have a man, London ló base sí. Mo mọ ohun tó ń jáde lọ́wọ́ ẹ̀ sí mi, sínú ayé mi, sínú ayé ọmọ, sínú ayé ìyàwó. When he starting parabulate, we must pray for Nigeria, Nigeria is only solution. Mo àbádọ́n ẹ̀. It's better kí n máa jìyà báyìí ná jù kán fi adùn tọ́ mi lẹ́nu wò, kó dalẹ̀ kó dá fáwọ́. Tí n bá jìyà jìyà ń sìn, tí mo débi ògo, tí ògo yẹ wá jẹ́ ògo àlòdálẹ́ tí màá tó hand over ẹ̀fọ́ mọ́. That is what the Yoruba nation will give me and you. But Nigeria, oh, òtókòrò kòdókòrò kòjó ni tinú ìyà bọ́ sínú ìyà. The Yoruba, we must reject anything tó bá ti yàtọ̀ sí Yorùbá nation. We need total freedom. Ẹ jẹ́ ń bi yín léèrè, ẹ̀yin abiyamọ, torí kí la ṣe ń bímọ? Ṣebí torí ká lè jèrè ọmọ ni. A great man in Yorùbá land, wọ́n bí léèrè nígbà kan. I was there. Mo máa ń sọ fáwọn èèyàn tó bá lè yàn yọjú rẹ̀, mí náà mo try ń bẹ̀. Wọ́n ní ijọ́ wo ni inú ẹ̀ dùn? Ó ní ijọ́ tí inú ń dùn ní ijọ́ tí ọmọ òun, a multi billionaire ni o, ó ní ijọ́ tí ọmọ òun ra tó fún un ní gift. Wọ́n wá ní, "What? Kí lọmọ yín lè rà fún yín tí ó mẹ́tẹ́yìn ò lè rà?" Ó ní kò sí ní tó dàbí oúnjẹ ọmọ, kò sí ní tó dàbí kí ọmọ ó ṣe fún èèyàn jẹ. Yes, our great fathers, ó pe àwọn ọmọ ìpè kan ló ń gbà tó mọ̀ pé òun fẹ́ kú, pé kán lọ ṣe ń fún un. Kí láǹfààní ọmọ tẹ́ ẹran léèwé tó jáde tẹ́tẹ́ tó padà lọ ń kọ́ ní hairdresser, kókó tó lọ kọ́ hairdresser? Ṣé bẹ́ẹ̀ ni àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ṣe fún Bọ́lá Ahmed Tinubu? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ṣe fáwọn senator yìí? The majority àwọn tó ń jẹ́ gómìnà lẹ́nìí, gbogbo wọn náà la free education kọjá. Ẹ wádìí bàbá wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú bàbá wọn ò dára spoke kẹ̀kẹ́. Yorùbá make them great. Wọ́n great, then they turn to the enemy. Kì í dẹ́ ṣe kí wọ́n ti ṣàdédé di enemy wa o. Ẹ tó jẹ́ kí n láyé yé yín o, kì í ṣe pé wọ́n ṣàdédé di enemy Yorùbá. No, they have good intention to do, but the foundation of Nigeria, curse ló jẹ́ fún ìran Yorùbá. The foundation of Nigeria is a curse. So kò sọ́mọ Yorùbá kan tó máa débẹ̀ tó máa rántí ilé, torí ẹ̀gún yẹn máa fara hàn, ẹ̀gún yẹn máa fara hàn. That is why you see them. Ọmọ Yorùbá wo ló ti débẹ̀ rí tí Yorùbá lè fọwọ́ sọ̀yà kó ń gbádùn ẹ̀? Ẹ́ Ọbásanjọ́, ẹ̀ rí bá ṣe gbádùn ẹ̀ yòòrò yòòrò. Ọbásanjọ́ kúrò ńbẹ̀, who is next? Ẹ́ Díyà, ẹ̀ rí bá ṣe ń jàǹfààní Díyà ròròrò, ìdí àgbọn, Ọ̀ṣínbàjò, Ọbásanjọ́ again, ẹ̀ rí bá ṣe ń gbádùn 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 wọn yìí. Bọ́lá Ahmed Tinubu débẹ̀, don't blame them. It is origin, the foundation of Nigeria. Ẹ̀gún ni a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni.
Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún Yorùbá. Tí a bá fẹ́ kí àwọn ọmọ wa ó ṣe fún wa jẹ́, those people who call the leaders, the political leaders, tá a bá fẹ́ kó wúlò fún wa, we must fight for the freedom, the total freedom. Tí ìlú tó fi bá wà, wọn à ní fẹ́ dọwọ́rú, àwọn gan ò ní fẹ́ kú. Mo sọ nínú program mi ní ìjẹta, mo ní bàbá yẹn sọ fún mi lójú, ṣé ìjẹta nàbí jẹ́ ni pé tí ọba bá dọwọ́rú, ìjìyà wà fọ́ba. Tí baálẹ̀ bá dọwọ́rú, ìjìyà wà fún baálẹ̀. Tó bá jẹ́ aráàlú náà ló dọwọ́lú. Bàbá mi tẹ̀ pàtàkì fún mi pé ọba kan wọ́n dìídì sọ fún mi pé, "Bàbá kábíyèsí, ooru ẹ mú wa ní ìlú yìí." Ó mọ̀ pé òun ṣàṣemọ́ṣe wọn dẹ̀, ooru ẹ mú wa ní ìlú yìí, ó yá lọ sígbà. Ó lọ sígbà ni o. Ọba mi wọn á lé dànù torí pé ó ṣàṣemọ́ṣe ni. Ṣé irú ẹ̀ tún ṣẹlẹ̀ lénìí? Òun ló jẹ́ kí n fi British ṣàpèjúwe, mo fa Amẹ́ríkà ṣàpèjúwe. Nígbà yé Bill Clinton, a gbọ́ pé ṣé president, ṣé prime minister France ni, pé ọmọ kékeré ló fọ́ létí. Ìwọ ní àtinubu, mo ní Tinubu tẹ̀ ti pọ̀ jù, ní à senator kan, senator gan ti pọ̀ jù, ní àṣàmà local government, kó o mú láṣọ dání, wàá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tó o bá ní wẹ̀wọ̀n. A gbọ́ bóyá lóòótọ́ ní bọ́ yẹn jí handset Arẹ́gbẹ́ṣọlá nígbà yẹn lọ, ẹ̀ẹ̀mẹ́yẹ ẹ̀wọ̀n tán náà sọ sí ni. This is time for me and you to wake up. The system of Nigeria kò lè fún wa ní ohun rere kan. Yóò máa kó ìbànújẹ́ sínú ayé Yorùbá ni, yóò máa fún Yorùbá ní ẹkún láàárọ̀, ẹkún lọ́sàn-án, ẹkún lálẹ́ ni. Yóò máa gbọ́n rere dànù lọ́wọ́ Yorùbá ni. Tí a ò bá fẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ sí ìran Yorùbá mọ́, we must say no to regional government. Ayílóge, Banji Ayílóge, we must say no to the regional government tó ń gbé bọ̀. Wọ́n fẹ́ lò ní ohun èlò. Ah, Ọlọ́run máa kò ṣe o. Àwọn kan jẹ́ ohun èlò sí ọlá, àwọn kan jẹ́ ohun èlò sí ìdíbàjẹ́. Àwọn kan lánàá wọ́n jẹ́ ohun èlò sí ọlá, ṣùgbọ́n lẹ́nu wọ́n yí padà, wọ́n dóhun èlò sí ìdíbàjẹ́. Bẹ́ẹ̀ ni Ayílóge ṣe jẹ́. Ayílóge was one time tó náà tó ń fọ́ lalalala nínú YSDM that is said that the only way, the only solution is Yorùbá nation. Nígbà tó rí wípé the majority àwọn tó pariwo Yorùbá nation, they dedicate their life, everything tí wọ́n ní tọ́lọ́run yóò dá fún wọn, wọ́n dedicate ẹ̀ fún Yorùbá nation ní láti pé kí ìran Yorùbá became a independent, not they go there to make money. Lórí Ayílóge bá dàrú, lè pè yẹ bá èpè tó ti fi ṣẹ́ nígbà tó wà ní young boy ló bá jáde sí lára. Let us say no to them. Let us say no to them. This land belong to us. From Ekiti to Ondo State, Ondo State to Kwara State, Kwara to Kogi to Osun to Oyo to Ogun to Lagos State. We are kò sílẹ̀ tí Ọlọ́run ò fún wa. Nígbà tá a lọ sí Ìgbòho, mo wá ń wo ilẹ̀ tó lọ pé ṣọlúwa, ṣé Yorùbá nìkan lọ́lọ́run ṣe lè fún? Nígbà táwa ń bọ̀, ọ̀nà táwa ń gbà pé mo ní ṣe inú Yorùbá náà láyé wà wọ́n ní ilẹ̀ Yorùbá náà lélẹ́yìí. Tá a dé Ṣakí, tá a dé Ìsẹ́yìn, mo ní Olódùmarè, Ọlọ́run máa pọ́n wa lé o. Nígbà tá a tó lọ sí Ìwòyè ní bọ́dà lọ́hùn, lára Nàìjíríà, lára Yorùbá náà ni. Nígbà tá a tún ń lọ náà, mo ní gbogbo bíbá iná ilẹ̀ Yorùbá náà ni. Kí ni àmúyẹ tó yẹ kí Yorùbá ó ní to become a nation tí ìran Yorùbá ò ní? Let us ask a question. Àti darúlú pọ̀ mọ́ ṣàpà. Ẹ mọ nǹkan tán pè ní àdàlú. Ẹ̀yin ọmọ Èkó, ẹ lè mọ̀ àdàlú. Á ní àgbàdo, á ní ẹ̀wà, òkúta dẹ̀ máa wà ńbẹ̀. Sórí tó bá ti dà sẹ́nu, ó gbọ́dọ̀ máa careful láti jẹ́, láìjẹ́ bẹ́ẹ̀ wàá gbá eyín mọ́kúta. If you don't want to do jẹ òkúta nínú àgbàdo, wàá fi sẹ̀lọ̀, wàá ya òkúta sọ́tọ̀, wàá ya ẹ̀wà sọ́tọ̀. Ẹ jẹ́ ká ya kàńdá kúrò nínú ìrẹsì. It is time for us to say no to anything tó bá ti yàtọ̀ sí Yorùbá nation. We need total freedom. We need total freedom. Nígbà tó le kokokoko báyìí, ẹ gbọ́ mi o, nígbà tó le kokokoko báyìí, bó láyé àwọn ọmọ tá à ń bí bó ṣe máa rí ẹ? Nígbà tí Fúlàní ń kó ìbọn tì wá now, tí èmi àtẹ̀yìn bá wá dàgbà, tá a bá wá lọ tán, kí lójú àwọn ọmọ wa máa rí? It's better that we reject Nigeria now.
We did not belong to Nigeria. Anything that tó ní í ṣe pẹ̀lú Nigeria, we must reject it. Let us fight for our freedom. Let us tell them we need total freedom. We don't want partial freedom again. Temporary freedom, we don't want it again. The regional government will give us temporary freedom. Ṣé òyìnbó mi yẹ correct? Ẹ bá mi lò bẹ́ẹ̀. Temporary freedom ni tó jẹ́ pé at a time ló lè tán. When America want to fight for their freedom, wọ́n béèrè fún temporary one, total freedom. Over 2,000 years ago, wọ́n yìí gbádùn ẹ̀ ti today. So it's time for the Yoruba to stand for the total freedom. God bless you. God honor you. Please help me subscribe to my YouTube channel. Ẹ ti rí ń bẹ Bàbá Èkìtì against the Yorùbá nation wo ní rọ́wọ́ Bàbá Èkìtì ń bẹ. I did not, mi ò jáde síta kí n torí owó. Owó wo, owó máa tán, àníkáyé wa dára. I have a good plan for myself, other Yorùbás, tó jẹ́ pé láàrin ọdún bíi 2, láì ṣe yahoo, láì ṣe jìbìtì, I become a billionaire. Olówó ni wá, adáwa tògótògó ní adáwa tògótògó. Gbogbo ọmọ Yorùbá pátápátá ládàániwáyé dá wa tògótògó. That is why you will not see me. Ìpàkọ́ṣẹ́ ẹlẹ́dẹ̀ kò kàn mí. Lágbájá larí mọ́kúta kò kàn mí. Ah, lágbájá ń ṣe ọbẹ̀ lọ́wọ́ náà bá gbé ọbẹ̀ lọ ohun olóore lórí social media kò kàn mí. The origin of our problem, it is because we are enslaved yard. It is because we did not have independent. It is because they give us temporary independent. The Fulani wọ́n ti lọ. So we must have total freedom to be able to enjoy our nation, to be able to enjoy the good work of Almighty God. Let us stand for the total freedom for the Yoruba race. God bless you.
Ó ẹ kú àtàárọ̀ o, ẹ dẹ̀ kú bí ètò ọ̀hún bó ṣe lọ. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti rí ọ̀kan àbí méjì ń tẹ́ ẹ fẹ́ gbọ́ àbí tẹ́ ẹ fẹ́ rí, ẹ ti rí gbogbo ẹ̀ nínú ètò tòní. Tó ó kù tọjọ́ míì, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ máa rán yín létí pé ètò tẹ́ ń wò, ẹ máa bá mi like, ẹ máa share o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi wá subscription, more subscription, nítorí pé Wo TV ń gòkè àgbà. Ìrànlọ́wọ́ yín ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì pẹ̀lú àkọ́tún ètò míì tó tún gbọ́gbọ́. Àdìgbò lòdò dọ̀rà wọ ni mò ń jẹ́ o. Ẹ ti mọ̀ mí lànà kó tó dè ní, ẹ má jẹun porí kíkun. Àmọ́ títí dìgbà míì ńkọ́, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, ṣé kò rẹra jù? Kédùmàrè ojú wa rè o.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.